Battles the pop, oh, the battles the pop. She won't touch my body.
Birthday boy kó wa lọ mú ẹni bí ọkàn ẹ̀.
Wọ́n embarrass ẹni tí mo gbọ́ wá sí ibà yìí.
Ìyàwó tèmi àánú.
Èmi rà àánú gbà ní.
Ẹ rí ìparí èmi mo ní.
Ló fi embarrass mi.
Irú eré inú òjò báyìí, òun ló máa ń dùn jù.
Kí ni mí ní gbogbo ìtọ́ ń bá mi sọ yìí?
Stop it right there! Ṣé mi ò try to láti satisfy ẹ ni? Ṣé mi ò try ni? Kí ló tún fẹ́, what else?
Mo ti lóyún.
Gbé lọ fún Báyọ̀.
Báyọ̀ wo ni kí ló sọ fún pé mo lóyún? Báyọ̀ sí kọ̀ọ̀kan pa èmi àti ẹ̀pọ̀ rí. Báyọ̀ sí orí ọkọ̀ mi rí ni kí ló sọ fún sí pé mo lóyún. Ṣé ló ń ṣẹ́jú sí mi?
Ojú tí mò ń ṣe gbà pé gbowó pé gbowó pé lèmi ń ṣe.
Ojú bọ́ sílẹ̀ bọ́ sílẹ̀ bọ́ sílẹ̀ òun